Lẹ́yìn 30 ọdún nígbà tí wọ́n ti jáde kúrò ní ilé ẹ̀kọ́ girama ti Ìjẹ̀bú-Òde ti ẹgbẹ́ ọdún 1996, àwọn akẹ́kọ̀ọ́jáde náà ti padà sí ilé ẹ̀kọ́ tí wọ́n ti jáde láti lọ ṣe ayẹyẹ bí ilé ẹ̀kọ́ náà ṣe lapa rere nínú ìgbésí ayé wọn àti iṣẹ́ tí wọ́n yàn láàyò. Ayẹyẹ ọdún àti ìkórajọpọ̀ náà tí àkórí rẹ̀ jẹ́ bíbu ọlá fún àná àti láti ní àfojúsùn ọjọ́ ọ̀la tún ní gbọ́ngbọ́n nínú láti ṣí àwọn iṣẹ́ àkànṣe tí ó mú ìdàgbàsókè àti ìtẹ̀síwájú bá ilé ẹ̀kọ́ náà. Akọ̀ròyìn wa Anthony Gádùn ló ń jábọ̀ ìròyìn, ẹ gbọ́ látẹnu rẹ̀ sí i.
Àwọn ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ti ọdún 1991 sí 1996 ti ilé ẹ̀kọ́ girama Ìjẹ̀bú-Òde péjọ sí àgbàlá ilé ẹ̀kọ́ wọn láti ṣe ayẹyẹ 30 ọdún tí wọ́n ti jáde kúrò ní ilé ẹ̀kọ́ náà. Ààrẹ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde náà, Olúkáyọ̀dé Ọ̀ṣínáìkè, pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ náà, Adébísí Lawal, sọ pé ayẹyẹ 30 ọdún náà jẹ́ àǹfààní láti san ẹ̀bùn ìdúpẹ́ padà sí ilé ẹ̀kọ́ tí kì í ṣe pé ó fún wọn ní ẹ̀kọ́ tí ó yè kooro nìkan, ṣùgbọ́n tí ó tún dá ìwà rere sínú wọn, kọ́ wọn ní ìbáwí, mú wọn ní ìfaradà, tó sì fi ìpìlẹ̀ tó lágbára lélẹ̀ fún ọjọ́ ọ̀la wọn. Gẹ́gẹ́ bí ara ayẹyẹ náà, àwọn ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde náà darí Kọmíṣánná Ìpínlẹ̀ Ògùn fún Ètò Ẹ̀kọ́, Sáyẹ́ǹsì àti Ìmọ̀ Ẹ̀rọ, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábù, pẹ̀lú àwọn olóyè mìíràn láti ṣí ilé ìṣàkóso ilé ẹ̀kọ́ tí wọ́n tún ṣe. Kọmíṣánná náà, ẹni tí ó tún jẹ́ àlejò pàtàkì níbi ayẹyẹ náà àti ààrẹ àpapọ̀ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ti ilé ẹ̀kọ́ girama Ìjẹ̀bú-Òde tí igbákejì ààrẹ kìíní Dókítà Olú Daniel ṣojú fún, gbóríyìn fún ẹgbẹ́ náà lórí ìmúṣẹ iṣẹ́ náà. Ó ṣàlàyé pé ìgbésẹ̀ náà yóò mú àyíká ẹ̀kọ́ dára sí i tí yóò sì ní àfikún rere sí iṣẹ́ àwọn akẹ́kọ̀ọ́. Ọ̀jọ̀gbọ́n Arígbábù tún gbóríyìn fún gbogbo ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde káàkiri ìpínlẹ̀ Ògùn fún bí wọ́n ṣe ń ṣàfikún sí ìsapá ìjọba nínú ìdàgbàsókè ẹ̀kọ́. Ó ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ tó ṣeé gbáralé tí wọ́n sì máa ń ṣe ìfifúnni padà fún ilé ẹ̀kọ́ wọn láì retí èrè kankan. Nígbà tí wọ́n fi ìdúpẹ́ hàn sí ìjọba àti àwọn olùrànlọ́wọ́, olùdarí ilé ẹ̀kọ́ girama Ìjẹ̀bú-Òde àti igbákejì olórí akẹ́kọ̀ọ́, Babátúndé Olúwatósìn, jẹ́rìí pé ìrànlọ́wọ́ tí àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ṣe ti mú kí àwọn akẹ́kọ̀ọ́ ní ìmísí láti gba ẹ̀mí ìfifúnni padà sí àwùjọ. Ọ̀kan lára kókó pàtàkì ayẹyẹ náà ni fífi àmì ẹ̀yẹ ọlá fún àwọn ọmọ ẹgbẹ́ tó ṣe àrà ọ̀tọ̀ àti ẹgbẹ́ àwọn aya akẹ́kọ̀ọ́jáde ọdún 1962 sí 1968. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ọlágòkè Àfọ̀sẹ́ ló ti ń jábọ̀ ìròyìn.